Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàsán o, ọ̀dẹ̀ òdùbí. Gbogbo ọmọ Yorùbá, wọ́n ti padà pariwo síta o. Wọ́n ti ń pariwo, wọ́n ní kó lọ wá Sultan Sokoto wá. Wọ́n ní kó mú ibikíbi tí Sultan Sokoto bá wà, kó mú un jáde. Nítorí àwọn fẹ́ bá a ní gbólóhùn. Wọ́n fẹ́ bá Sultan Sokoto ní gbólóhùn. Ẹ gbọ́, ṣé pé láti ìgbà tí President Trump ti ju àdó olóró tó ti dún gbàm sí ilẹ̀ Sokoto, Sultan ò máa jáde mọ́ láti ìgbà yẹn? Àti ẹ̀ tí gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ títí dìsìn. Ẹ mọ ohun tó yani lẹ́nu jù, kàbá ẹ̀, as in territory ẹ̀, àbẹ́tẹ̀ ẹ̀, agbègbè ẹ̀ níbi tọ́jú àdó olóró sí, kí Sultan dẹ̀ má jáde. Òdì ó ti tó bí ọ̀sẹ̀ mélòó báyìí tí ò lè dún pím the professor ó. Ẹ wo, ṣé ká sọ pé the fall of Sokoto ní ká pè eléyìí ni àbí the fall of Sokoto Caliphate? Torí ìlú Sokoto ti ń ṣọ̀fọ̀ báyìí báyìí báyìí. Ìlú Sokoto, omi ti ń kán lójú wọn báyìí látàrí àdó olóró gbàm tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Sokoto. Gbogbo àwọn agbésùnmọ̀mí ibẹ̀ báyìí, wọ́n ti ń tọ̀ sára lọ́wọ́ jìnnìjìnnì. Nísìnyí, àwọn original ọmọ ọkọ Fúlàní Haúsá, àwọn original ọmọ ọkọ ìlú Haúsá gangan, wọ́n ti pe Sultan àti àgbààgbà Fúlàní lẹ́jọ́ o. Wọ́n ní kó wá jáde, kó wá sọ ohun tó mọ̀ nípa àdó olóró yìí. Ṣọ́ fẹ́ sọ pé wọn ò mọ̀? Báwo ló ṣe ju nǹkan tí wọn ò dẹ̀ mọ̀ tí Sultan ò sì jáde sọ̀rọ̀? Wọ́n ní kó jáde kí wọ́n wá sọ ohun tó mọ̀, ohun tó fi lè jẹ́ kó ju àdó olóró tí Sultan kò fi dún pím. Ó ti fi hàn pé ó ti lẹ́tìkẹ́ nìyẹn tá a fi gbóhùn Sultan abájọ. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ ìlú gangan original wọ́n ti yarí o? Kódà wọ́n ní tí Gumi bá wá, ọwọ́ ẹ̀ gan kò ní tó ẹ̀yìn, nítorí wọ́n ní wọ́n á lé ẹ̀mí ẹ̀, ẹsẹ̀ rẹ̀ gan ò ní balẹ̀. Wọ́n ní kó jáde. Àwọn Fúlàní darandaran yìí tí wọ́n pa àwọn èèyàn yìí, wọ́n ní kí ni pàtó nǹkan tán lè sọ pé wọ́n pa àwọn èèyàn fún? Àbí torí wọ́n sọ sìn, ṣé ẹ mọ̀ pé àwọn revenue, àwọn nǹkan tó yẹ kó mú wọlé gbọ́ngbà míì tó jẹ́ kó wà fún orílẹ̀-èdè Nàìjíríà, tí Sokoto wà fún wọn, tí Sokoto wà fún Sokoto nìkan ni. Gbogbo àwọn gold, gbogbo àwọn nǹkan wúrà tí wọ́n rí ní Sokoto, ṣé ẹ mọ̀ pé wọn ò gbé kan sí ọ̀dọ̀ Nàìjíríà, wọn ò fi jíṣẹ́. Now, àwọn ọmọ Haúsá gan ti jáde, wọ́n ní kí gan ni pàtó nǹkan táwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí yìí fi ń pààyàn fún? Ó yá o, ṣé ẹ mọ̀ pé Gumi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ Gumi, Gumi ka àwọn nǹkan mẹ́ta sí mẹ́rin tó ní ó ń bí àwọn agbésùnmọ̀mí nínú. Àkọ́kọ́ ọbẹ̀, ó ní wọn ò ní ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀kọ́. Ó ní wọn ò ní ìmọ̀ ẹ̀kọ́, pé ìjọba ò fún wọn ní ìmọ̀ ẹ̀kọ́ tó péye. Ìbéèrè mi ni pé ṣé bẹ́ẹ̀ ni ò ṣe síléèwé nílẹ̀ Haúsá ni tó fi wá parọ́ pé ìjọba ò fún wọn ní ìmọ̀ ẹ̀kọ́ tó péye? Ẹ má gbàgbé o, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, a tún padà gbọ́ pé ìjọba kọ́ iléèwé, wọ́n kọ́ iléèwé, wọ́n tún ṣe gbogbo ẹ̀ fún wọn o. Síbẹ̀ wọn ò jáwọ́ o. Gumi wá ń sọ̀rọ̀, ó wá ní poverty, ó ní ìṣẹ́ àtìyà ló jẹ́ kó di agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Èèyàn mélòó gan ló rí jájẹ? Ṣé poverty gan ò ti rampant? Èèyàn mélòó ni ìjọba fẹ́ lọ máa sọ pé ó yá, ó yá, mo fẹ́ lówó eléyìí fi dí poverty, mo fẹ́ eléyìí fi dí poverty, tó fi hàn pé ìyẹn ò kì í ṣe excuse tí Gumi fi wá pariwo pé poverty, Pabambarì ibẹ̀, ó wá ní kó treat wọn bó ṣe treat àwọn Niger Delta militant. Ẹ jọ, ṣó papọ̀ mọ́ra wọn? Nǹkan tí Niger Delta ń jà fún, òun kọ́ ni àwọn aráabí ń jà fún o. Niger Delta ń jà fún ẹ̀tọ́ wọn lórílẹ̀ wọn, nítorí wípé wọn ò láǹfààní àti ṣe kankan lórí ilẹ̀ yẹn mọ́. Epo yìí dẹ̀ ń ṣiṣẹ́ fún gbogbo orílẹ̀-èdè, síbẹ̀ àwọn ń jẹ̀yà. Omi kò sí, ohun kan ọ̀gbìn ò lè lọ. Ohun tó ń jẹ́ kí àwọn Niger Delta máa dìde fún ẹ̀tọ́ wọn nìyẹn o. Ẹ jọ, kí la gbésùmọ̀mí ń jà fún? Kí la gbésùmọ̀mí ń jà fún? Torí Gumi jáde, ó ní ẹ kọ́ compensate wọn bá ṣe compensate Niger Delta. Ṣé àwọn gan ò ti máa béèrè ju Niger Delta lọ? Ṣé Niger Delta ń wọlé ń gbéyàn? Niger Delta ń wọlé ń pààyàn? Ṣé Niger Delta wọ́n ń dùbù ọkọ̀ lójú pópó tí wọ́n á sì jí wọn gbé? Èmi ti sọ pé Gumi gan-an, ó jẹ́ kó ti fẹ̀yìn ẹ̀ ti àgbá tipẹ́tipẹ́. Apart from that, ẹ jọ, gẹ́gẹ́ bí ìwòye orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sọ nǹkan tí àwọn Fúlàní, àwọn northern elders, àwọn northern party, àwọn northern tribe, ẹ sọ nǹkan tó mú sórí table fún Nàìjíríà. As in, kí ló mú wá? What did they bring to the table? Kò sí nǹkan kan. They are of no use apart from ẹ̀sìn yìí náà ni, ẹ̀sìn mùsùlùmí tó fi ń dalẹ̀ rú yìí náà ni. Wọn ò ní ìwúlò kan. Kò ṣe pé bóyá wọ́n ń generate. So fún ìdí èyí, tá a bá máa ń pariwo wípé ẹ ìyà tó fi ń jẹ, ìyà tó fi jẹ wọ́n, ìyà wo ní Nàìjíríà? Ọmọ Nàìjíríà wo ni ò fèsì ìyà Nàìjíríà yìí? Tí Gumi wá jáde, ó wá insist pé kíjọba máa compensate agbésùmọ̀mí, kíjọba tún máa fágbésùmọ̀mí lówó. Ẹ jọ, ó ní ìjọba ò rán wọn ní school, ìjọba ò tọ́jú wọn. Ọmọ Nàìjíríà mélòó ni ó lè náwó pé yes, ìjọba ló sanwó school mi tán lá ṣẹ́rí o? Dànsákì fún bàbá wa Awólọ́wọ̀, iṣẹ́ tó ti ṣe ló ń lọ lọ́ọ̀kan yẹn. Ṣé mọ̀ para nǹkan tí bàbá Awólọ́wọ̀ sọ rèé? Ó ní ṣe rí gbogbo àwọn ọmọ tí ẹ ò ṣàjọ yìí, gbogbo àwọn ọmọ aláìní tẹ́ ẹ kẹ́ ẹ fún ní ètò tó péye, ètò ilé ẹ̀kọ́ tó guarantee. Ṣé ẹ mọ̀ pé ara nǹkan tí bàbá fi dá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀fẹ́ lẹ́rìí? Ó yá, òun ló wá padà wá ń di ìjà báyìí. Ó wá ṣe tán sìn, ó wá sọ pé àwọn agbésùmọ̀mí wọ́n nídìí báyìí, wọ́n nídìí àwo. Ẹ wá rí sí pé àwọn Fúlàní wọn ò jẹ́ nǹkan kan. Àwọn Haúsá ti yarí o. Wọ́n ti sọ pé àwọn fẹ́ rí Sultan Sokoto, wípé kí Sultan jáde o. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọ̀ṣọ̀ ìdí ẹ̀ tó. A lè rí jù báyìí lọ, nítorí a máa bẹ ọ̀ bí ẹni bẹ iṣu ni, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwọn yẹn pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé ó dàbọ̀.